Tí ọ̀rọ̀ yẹn bá sojú ẹ̀ lórúkọ yẹn ló lè ṣàlà àwọn tó wà nílé tó kó lọ nílé ẹ̀ ló lè mọ bí iná yẹn ṣe dáhùn tó. Àdúpẹ́ fọlọ́run pé kò gbẹ́mìí mi lọ. Ìgbà tó dé ní òru ọjọ́ yẹn, wọ́n dé ní bí aago 1 òru. Mo wà ní inú bedroom mi lókè mi wà, mo wà nínú yàrá mi níbí. Mo wá ń gbọ́ tí wọ́n yìnbọn dún ta ká wọ́n pa. Wọ́n á yọjú, mo ṣílẹ̀kùn bí wa, mo ṣílẹ̀kùn mi yìí. Ìgbà tí mo ṣílẹ̀kùn mi yìí, mo yọjú. Ìgbà tí mo yọjú, mo ní, "Ẹ̀yin wo ni ẹ̀?" Mo sọ pé, "Ẹ̀yin wo ni ẹ̀?" Wọ́n kàn ní ìbọn yẹn sí mi. Níbi tó pe àwọn àlàfo bọn ìbọn lẹ́wọ̀n ẹ̀, ojú ìbọn lẹ́wọ̀n ẹ̀. Ẹ wò, máa lọ, mo lọ tán CCTV mi. Mo wá rí i pé àwọn sọ́jà ni àtàwọn DSS, wọ́n ti surround gbogbo ilé mi pátápátá. Mo torí kámẹ́rà surround gbogbo ilé yìí pátápátá. Ẹ mo ní kámẹ́rà kan tí mo hide sí corner mẹ́tọ́ yìí pé mo máa ń wo gbogbo àwọn tó máa ń bọ̀ látẹ̀yìn bí sọ ẹ wá gbogbo ojú ìbọn lójú àwọn window yẹn. So mo tún yọjú látọjú inú mi, mo ní, "Ẹ stop bọ̀ tẹ̀yìn yẹn." Wọ́n fọ ala, wọ́n tó dàbọ̀ mọ́ yẹn pàápàá. Ọdún náà wọ́n ti rí ofẹ́ tìlẹ̀ yìí àti tán a lot of things àti tán a lot of things àti tán sẹ́ńbì báyìí. So kò jẹ́ kí bọ̀ má sì fi àwọn díẹ̀ díẹ̀ hàn yìí. So ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn yẹn pàápàá, mo sáà ń pariwo, mo rẹ́dà ti tẹ̀lé kí lẹ́yìn ìbọn fún ẹ, má pa àwọn yẹn nulẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké wà nulẹ̀ ń bí, àwọn obìnrin wà nulẹ̀. Mo sáà ń bá wọn drag ẹ̀, wọn sọ̀rọ̀, ìbọn náà yìn pàápàá. So ìgbà tó yá, wọ́n fò fence, wọ́n gbé ladder sí ara fence ilé mi. Àwọn kan kọ̀ tó fò fence wọnú ilé nu wọn. Ìgbà tó wọnú ilé yẹn, ilẹ̀kùn yìí amọ̀dọ̀ ni wọ́n ọ̀rọ̀ náà wọlé. Amọ̀dọ̀ ni ilẹ̀kùn yìí, amọ̀dọ̀ ni gbogbo ilẹ̀kùn tó sọ̀rọ̀ àǹdílé. Ẹ bá ṣe tán, ẹ ráyè, ẹ lè ní àyè láti wọnú ilé. So tiẹ̀ sìn amọ̀dọ̀ ni ilẹ̀kùn tí ó sọ̀rọ̀ àǹdí nílé yẹn. Wọ́n á wá sójú window nílé.
Ẹni tó ní ìfẹ́ ará ìlú, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá sójú window
Ará ìlú ṣeré, tó ń jà fún humanity.
Wọ́n gbé àwọn tó wà.
Bẹ́ẹ̀ ni ló ṣe dìde tán, nítorí pé tí Ìgbòho bá fẹ́ wò náà, pé kí ló kàn án?
Wọ́n wá bíbà.
Òkè àkókò ní adéfìlà.
Wọ́n ti lọ fètè. Wọ́n lè pẹ́ sí bíbà tó wà ní àwọn ẹgbẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní kíní kan sí bíbà yìí. Wọ́n fẹ́ gbà wọlé. Ó ní mo wà ní fìtí rùn. Wọ́n sáfẹ́ wọlé báyìí fún láti bọ́ọ̀sì mi. Wọ́n yin nǹkan kan mọ́ bíbà. Tó ti yé.
Eléyìí tí ẹ pa ìran
Wọ́n yin nǹkan kan mọ́ bíbà. Tó ti yé. Ọ̀rọ̀ náà wọlé. Wọ́n tún wá wá sí bíbà.
Opportunity lélẹ́yìí Yorùbá láti ṣe kí ni, láti dìde, láti jà fún ẹ̀tọ́ wa.
Wá sí bíbà.
Àwa la máa jà fún ẹ̀tọ́ wa.
Lójú mo sọ yìí, Ọlọ́run ló lẹ́mí mi lọ́dọ̀ ni o, torí pé ọjọ́ burúkú tí mi lè gbàgbé nù gbèsè ayé mi táyé òfin tán. Gbogbo nǹkan tí mo rẹ̀ ń ṣe yìí,
Wọ́n ti gba ohun tí àwọn gba ohun tí àwọn
bí Ọlọ́run bá dẹ́mi mi sí, wọ́n bá rẹ̀ pa mí náà ni, àwọn yẹn sì máa sọ pa mi, torí pé ẹ̀tọ́ wa ni láti jà fún àwọn èèyàn wa láti gbòmìnira.
wọ́n ti gbàṣẹ.
Mi ò ní kí wọ́n sọ pé dandan fẹ́ pa mí, mi ò pa ẹ̀, mi ò jalè. Wọ́n sì wá wá sí bíbá, wọ́n á destroy bí wọ́n kọ́ bí sledgehammer sísù gbà gbà gbó gbà, wọ́n gbà mí wọlé tì mí. Bàtà gba bíbá yìí wọnú ilé wa tó ti yé ẹni pé àwọn géètì yẹn rí pé ó ní fence wire wọn ni ó dẹ̀ ga tó bá lọ wọlé látẹ̀kùn tó bá fẹ́ lè yípo ní ìfẹ́ yípo lórí ẹ̀gẹ́ wo fẹ́ǹsì bó ṣe ga tó. So wọ́n gbé fence sí ara kìnìún yẹn ni. Then èmi ti tán náà fence wire yẹn, wọ́n á fi nǹkan kan bí aṣọ, wọ́n sáfi ẹ̀rí kan, wọ́n bá àwọn fence wire yẹn jẹ́, wọ́n sáfi penetrate wọnú ilé. Ṣe you understand? Wọ́n gbé kinní tó fi ń rẹ́ irin, wọ́n fi rẹ́ àwọn burglary yẹn, wọ́n fi wọnú ilé tì mí tí mo ń pariwo gan tó ń táwọn ẹ̀ ń bá mi drag ẹ̀. So gbogbo àwọn ọmọ tó wà pẹ̀lú mi gbà, àwọn tó láyà nu wọn, kọ́lọ̀ bá fọ̀rùn kẹ́ bọ̀dá bàtà àti Àdògán. Àdògán ọkùnrin 25 ni. Àdògán gòkè wá, bàbá kí la fẹ́ ṣe báyìí? Mo ní ẹ mọ̀jà bá wọn jà, tàbá bá wọn pípé ìjà, wọn máa pa ogun àwọn obìnrin àtàwọn ọmọ kékeré bá nulẹ̀ o. Ẹ̀yin ẹ lọ wá bẹ ṣe máa hide ara yín, èmi máa wá bẹ ṣe máa escape, ẹ má worry. Mo ní bàbá wọn ti wọnú ilé tí láti gbogbo duplex tẹ wà yìí. Mo ní ẹ má worry sẹ, ẹ̀yẹ sá lọ wá bẹ ṣe máa ṣe fara bọ̀. Ọlọ́run tọ́jọ́ kú ẹ̀ bá dá, tí ọjọ́ kú ẹ̀ dá bá pé lẹ̀dá máa fi ń kú. Ṣe you understand? So wọ́n wá sá lo gbogbo agbára, gbogbo ọ̀nà, wọ́n padà wọnú létí mi. Ṣùgbọ́n tó ń wọnú létí mi, wọ́n yóò bọ̀ tẹ̀lé mi láti ẹnu step. Èrò pọ̀ nílé bọ̀ létà ayé padà gun ẹnu step yẹn ẹ̀ẹ́dọ̀gbọ́n orí mi fẹ́ kẹ́ fídà àwọn family mi tó jókòó yẹn. Wọ́n gun ẹnu step yẹn, ẹ ti understand? Màá gbé gba dìkan tàbá fẹ́ wọlé pa kámẹ́rà, tàbá dẹnu ní wọ́n gba ẹnu kámẹ́rà, ẹnu step yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lé mi bọ̀. Wọ́n lé mi láti ẹnu step yẹn wọnú bedroom mi, mi náà tilẹ̀kùn. So wọ́n á lọ mú ìkan náà boys mi, wọ́n gbé bọ̀ sí lórí pé kó mo lead mi bọ̀ nínú yàrá ọ̀dọ̀ mi gangan, kó lead mi kó lọ sílẹ̀kùn yàrá tí mo wọ̀ yẹn, kó sì fáwọn yẹn wá. Wọ́n gbé bọ̀ sí yẹn lórí ni wọ́n sọ wípé, "Bàbá èmi ni o, bàbá èmi ni o, bàbá èmi ni o." Mi ò dáhùn.
So tiẹ̀ sìn, ọmọ yẹn ń pariwo, "Bàbá èmi ni, bàbá èmi ni, bàbá ìjọ, bàbá èmi ni." Mi ò dáhùn. Ṣùgbọ́n àti mo rí pé ariwo ọmọ yẹn pọ̀, kọ́ mọ́ lọ pa, mo wá sílẹ̀kùn yẹn. Gbàtí mo sílẹ̀kùn yẹn, mo tí mo yẹn wọlé gírì, but Ọlọ́run kò mi yọ. Mo dúpẹ́ fọlọ́ mẹ́ẹ̀. So bí mo ṣe ẹ pọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ọkàn lápá, ọ̀kẹ́ ni ọkàn lẹ́sẹ̀, ó ṣe wọn lọ bẹ́ látòrí ẹ̀yin àwọn ilé nísìn. Ẹ wo duplex yìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ láǹdẹ̀. Tí mo bá bẹ́ láti inú step yìí ní duplex yìí, mo máa bẹ́ sí ẹ̀rí pé mo gbà ń bí lọ́ba, àfi tí n bá lu igbó láti bí lọ́ba ẹ̀ lókun. Torí pé ẹ wò, ẹ̀rí pé nìyẹn, tí ẹ bá bẹ́ ní duplex yìí nísìn, nínú ọgbà tàbí kí n bẹ́ sínú swimming pool mẹ́ẹ̀, tẹ bá tó lọ yípo, ẹ̀rí pé mo ilé yípo gbogbo bí mo kọ́ chálẹ̀ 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 tí yípo ẹ̀ ní nínú ọgbà ẹ̀ náà sì ni ìyẹn máa wà. Ká dúpẹ́ fọlọ́run tó kó mi yọ, ká dúpẹ́ fọlọ́run. Ọdún tó àìmọye bú, gbogbo àwọn tí ń bú mi, mo mọ̀ pé tó bá padà yá, tójú wọn bá là, tó bá tó àsìkò, ádàmọ̀ wà láyé mi sí láyé, wọ́n sì mọ yìn mí, torí pé ẹ̀tọ́ wa nìyí. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n pa ìran wa rẹ́, wọ́n pa ìran Yorùbá rẹ́, tí ọ̀rọ̀ ẹ kó rí bẹ́ẹ̀, wọ́n máa pa ìran Yorùbá rẹ́. Ohun tí mi fi ń sáré kétékété tí mo fi ń jà nìyẹn, pé gbogbo ọjọ́ fọwọ́sowọ́pọ̀ kò sókò tó pè mí lẹ́kọ̀ọ́ sí ohun tí àwọn èèbó mi, àwọn míì lọ́lọ́sẹ̀lú ní, àwọn míì lọ́sẹ̀lú ń ṣiṣẹ́ fún tó. But èrò ọkàn mi sí ọ̀rọ̀ Yorùbá kọ́ lọ́n fi dá mi lẹ́jọ́. Ẹbí kì í ṣe pé mi ń wá orúkọ kan tàbí mò ń wá Ọlọ́run gbà fún mi. Ẹ̀yin náà wo náà gbà mí ẹ̀gún kan eléyìí tẹ́lẹ̀ ń bí nìyẹn. Kì í ṣe ilé ọ̀kan ilé má wà ká ni mo ní, mo nílé lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà máa fi sílé ayé lọ ní. Mo fi sọ pé ẹ mọ́ tàkù mi, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ ni. Kì í ṣe pé mi fẹ́ gbògo, kì í ṣe pé mo fẹ́ já ráǹkì yín. Ẹ̀yin ṣáájú gẹ́gẹ́ mi tẹ̀lé yín. Àní ká mọ̀ jẹ́ kí ìrànwọ́ parun, ká mọ̀ jẹ́ kí Fúlàní gbà ẹgbẹ́ sẹ́ ń pa àwọn ọba wa láàrin oṣù ọ̀sẹ̀ 2. Ẹ̀wọ̀ ọba tó ń pa ní sáìdì Èkìtì àti Kwara. Ohun tí mò ń jà fún nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ̀ gbógun tì mí láti mi lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pé àwọn ọ̀dọ́ àtàwọn diaspora, àwọn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará diaspora yẹn, wọ́n dúró tì mí gan. Àwọn Ọlọ́run lò fún mi lóríṣiríṣi ogun tí mo face. Wọ́n bà gbolé jẹ́, wọ́n bà mọ́tò jẹ́. Ẹnìkan, bọ̀bọ́ kan wà, bọ̀bọ́ yẹn wọ́n pè ní Sami Japan, òun ló tún gbogbo mọ́tò mi ṣe, ó tún lè mi ṣe. Ó ní kí n fọkàn mi balẹ̀, ó ní kí n má ronú nígbà tí mo wà nínú prison ní Benin. Ó lóun máa lọ ní kọ́ lọ tún lè mi yẹn ṣe, ó ní kí n má worry, ó sì tún ṣe. Sami Japan ni bọ̀bọ́ yẹn jẹ́, ó tún lè ṣe, tún mọ́tò mi ṣe. Ọlọ́run máa ṣe dáadáa fún bọ̀bọ́ yẹn. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbà lọ́gbà tí mi lè dárúkọ, wọ́n gbìyànjú fún mi gan. Wọ́n dẹ̀ dúró tì mí, tó ń dáwó, tó ń fi fún mi lóúnjẹ, feed mi nínú prison, fún lọ́ọ̀yà lówó, sáré káàkiri. Lọ́ọ̀yà ò níye tó gbà láwọn èèyàn ńláńláńlá nínú tí mi lè dárúkọ wọn gan tán. Tó ti má ní mo dárúkọ wọn, á padà sẹ́ náà ní ẹlòmíràn mi dárúkọ wọn, èyí mi mo fẹ́ rántí. Ọlọ́run bá mi ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Ohun tójú mi rí tí bá dọ̀dọ̀ lọ́run tó rí bẹ̀mí nígbàgbọ́ pé tí gbogbo abájọ fọwọ́sowọ́pọ̀, àwọn adébí tá à ń lọ ní kíákíá, because ẹ̀yin náà wo Nàìjíríà bó ṣe dé sí. Nàìjíríà ti finish. Ó bẹ́ẹ̀ ká pín tàbí ká wọ́n nǹkan ṣe sí, kí kálukú dò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Sí bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan ṣe tiwọn, tí wọ́n dẹ̀ lọ ń dábọ̀ fún, tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state ẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state ẹ̀, tí ò papọ̀ wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ ọba, dúpẹ́ lọ́wọ́ ìjòyè, àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́. Àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Ẹ ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fẹ́mi, Ọlọ́run san fún mi. So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ mi, Ọlọ́run san. Tó ní tọ́wọ́n bá san, ẹ̀ kí n kú ní òwúrọ̀ yẹn nígbà fọ́ọ̀sì yẹn. Kò sí àwọn tó yìnbọn mọ́ mi tó máa ń wo program yìí, wọ́n sọ pé ah, kò parọ́, tó wọ́n fẹ́ pa mí ni. Wọ́n yìnbọn sí mi dáadáa tí ì ṣe film trick. Ọlọ́run kò mi yọ náà. Ẹ̀mí ni wọ́n lè kúrò nǹkan báyìí kámọ́lé, tí ì ṣe àwọn tó wá kámọ́lé, wọ́n ṣe márùn, wọ́n ṣe mẹ́fà pẹ̀lú nǹkan mẹ́sàn ogun burúkú, wọ́n ṣe méje, wọ́n ṣe mẹ́jọ, wọ́n ṣe 10, wọ́n ṣe 20 yẹn, wọ́n ṣe 100 yẹn tó wá ká mi wọ́n nílé mi báyìí nínú ilé ìtàlẹ́mí níwájú Ọlọ́run tàlẹ́mí. Ọpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ fọlọ́run.